Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ah, ẹ̀dẹ̀ máa rọ̀yàn, ẹ̀dẹ̀ máa fìyàn pa. Kí ló fẹ́ fa gbogbo nonsense yẹn? Mo wà nínú ẹgbẹ́ yìí ni, mo wà nínú ẹgbẹ́ yìí ni. Àwọn náà dẹ̀ wo dẹ̀ wá ń sọ pé ẹ bọ́dá láti ẹ tún ti ń bá jẹun wò ná, bóyá mo lè débẹ̀.
But ẹ gbà mí o, gbà mí, gbà mí, gbà mí la màmá mi gbà o. Ask you guys, please, somebody tell me, are we in a cult? I mean, just we who are here, do you guys, are we in a kind of cult or group?
Ó yà mí lẹ́nu.
No, it looks like that.
Èèyàn ní free. You guys can't even speak the way you want.
Looks like that.
Speak the way you want. Anybody can be wrong. Some of you guys, you are lecturers, you have your life, you have, I mean, experiences. Some of you are even retired. You're up to your 60, you're above 60, you're retired. I mean, and somebody, how can somebody, because is going live on YouTube or TikTok, he will not be controlling everybody. Hey, the joke tí yín jẹ́jẹ́. If you are looking for your justice, look for your justice in your own way. Ní ìwọ̀nba ara ti tiẹ̀, look for your own justice like that. Imagine Baba Mohbad was with Yomi in that police station yesterday. Imagine that they were there, Baba, Yomi, and the police. They will even be even more. The case of Mohbad will have more respect.
Paper will be full today.
Because that man will shake Baba, will hold Baba, and in fact, the man will bow for Baba Mohbad. Enemies will run away from the man. Because They will say, Baba ti upgrade.
Nǹkan tí Yorùbá sọ nìyẹn.
Now Baba is the link with the CP directly.
Yorùbá sọ pé àìrèpọ̀ ejò ló kó ìyà jẹ wọ́n.
Àwọn olòṣì jẹkújẹ lẹ́nu àtẹnujẹ.
Àìrèpọ̀ ejò òun ló máa ń jẹ́ kí ìyà jẹ wọ́n. Àìrèpọ̀ ejò láti nǹkan tó dẹ̀ ń fa náà nìyẹn.
The Bible says, If you remember that part of the Bible that says, when Jesus Christ will come in the night, he will come like a thief in the night, like thief, be only like thief. That is how it happened. That's how it's going to happen. The day that something would really happen, Baba Mohbad will miss it. Baba will
Bọ́nà.
Best one. Yeah. Good news. Don't worry. Ẹ wọ́n máa dàrú ni o. Ẹ bóyá wọn ní ká wá. Sí, ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ jọ, ta ló mọ̀ pa coroner inquest? Kí báwọn náà ṣe coroner inquest wọn? Mi ti ráyè gbogbo òṣì orí rádaràda ẹ̀, mi ráyè. Ta ló mọ̀ pa coroner inquest? Andy, how are you?
Yes, I'm fine. Well, good afternoon, good morning. Èmi ò sí ńbẹ̀, but what I have heard so far was that Onile, good afternoon, my brother. Thank you for yesterday, for a good job for the CP. What I was being told from other people like Perkins.
Hello. Hello, Abi.
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn, ẹ̀kọ́ gbọ́n ni.
Yálà sí mo rò pé àwọn pathology àwọn bàbá ló fà á. Wọ́n rò pé wọ́n máa ka kíní result wọn lé ní ifun report àwọn ti state, they are around today, but ti bàbá ló tún delay lé ní. Àwọn náà wá bí wọ́n lè pé àwọn náà máa wá, àwọn náà wá sọ pé 14. Ifun adájọ́ gangan ó sọ fún wọn pé at least one week, next Friday pé gbọ́dọ̀ happen, but wọ́n wá bí ìgbà wọn ní pathology máa àwọn bàbá ló wá ní pé by 14 fún àwọn bàbá by 14. So mo rò pé ní àfikún nìyẹn o.
Yeah.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Andy complete ọ̀rẹ́ ọ̀dà ìpẹ́. Okay, all right.
Yeah.
Please, everybody, let's power tap. Àwọ̀ 50 lé nìkan tó bẹ̀rẹ̀ o.
Òun ni wọ́n sọ yẹn, ṣe understand? And wọ́n ní spending, wọ́n ní 7 o'clock ló ti débẹ̀, wọ́n ní òun ní first person tó ṣí géètì magistrate court.
Sọ́wọ́ ẹ̀ ní kí Coroner inquest wà.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ ẹni kọ́kọ́rọ́ wà, wọ́n lóun ló ṣí, ṣe understand? But kò sí much níbẹ̀ lẹ́nìí náà, ṣòye yín bẹ́ẹ̀, because Mohbad ó ti gégùn fún wọn kó tó kú. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú òun, gbogbo wọn rédèrèdè rádaràda náà máa rí. Ẹ máa rí àwọn picture kan online nísìnyí tó ti ń circulate. Wọn ò jẹ́ èèyàn, wọn kàn sì wà láyé ni, wọn ò jẹ́ èèyàn.
Walking dead.
Walking dead, ṣe understand? But ṣe rí àwa tí a ti mọ ibi tá à ń lọ, nǹkan tèmi fẹ́ sọ lélẹ̀, ní in the last 17 months, wọ́n ní àwọn competition kò sí problem, wọ́n ní àwọn ọlọ́pàá ò treat ẹ̀.
Wọ́n ní àwọn dọ́dọ̀ ọlọ́pàá CP, wọ́n ní wọn ò ṣe nǹkan kan. Wọ́n ní àwọn dọ́dọ̀ Lagos State, wọ́n ní kò sí nǹkan kan tí wọ́n ṣe. But nísìn a ti rí èèyàn kan tó jẹ́ pé ó ti kọ petition tí ọlọ́pàá ti ṣe kíni, tí wọ́n ti bójú tó. A ti rí èèyàn kan, the same person yìí náà, tó jẹ́ pé ó
Ẹ bá share kínní ìjọ, ẹ jọ̀ọ́ bá mi share.
Láǹfààní, ó láǹfààní láti rí CP, ó láǹfààní láti rí AIG, assistant CP, ó wà ń bẹ̀ lánàá. Kò dẹ̀ ń ṣòun nìkan ló lọ, because a ti ń gbọ́ tẹ́lẹ̀ pé irọ́ ló wá ń pa fún wa, but a ní àǹfààní tó jẹ́ pé kò ń ṣèyàn 10 ló confam ẹ̀ lánàá tí wọ́n jọ wọlé. Kò ń ṣe ẹgbẹ́ òkùnkùn ni wọ́n lọ ṣe ń bẹ̀. Ìyẹn ó di kejì. Ìkẹta, a ti rí i pé tòótọ́ ni warrant ló wà lórí Wùnmí, tó jẹ́ pé all eyes on Wùnmí. A mọ̀ pé kò síbi tí Wùnmí fẹ́ gbé gbà. Nǹkan tèmi fẹ́ wá sọ lásìkò yìí ni pé, ṣé ẹ rí ibi tá a kojú sí yẹn, a gbọ́dọ̀ tẹra mọ́ bẹ́ẹ̀, because èmi ò mọ ìdí tí gbogbo wọn ń drag Yomi Fabiyi. Nígbà tí a sọ pé, tí ẹ̀ ń sọ pé àwọn ọlọ́pàá ò ṣe nǹkan, ìjọba Lagos State ò ṣe nǹkan, tí a dẹ̀ wá rí ẹni tí Ọlọ́run gbé kọ́kọ́rọ́ justice lé lọ́wọ́ pé kó máa wá, káwa dẹ̀ máa tẹ̀lé, ká dẹ̀ máa checkmate ẹ̀, kí lẹ́ wá dé tẹ́ tí wọ́n ń drag ẹ̀ nísìn? Kí ló dé tẹ̀ ń drag ẹ̀? That is a red flag. Àwọn kan sìn, nǹkan tí wọ́n ń sọ ń sìn again ni pé nítorí pé ó petition family wa. No, before kí petition
Petition bàbá.
Kò petition bàbá.
Bukky dẹ̀ sọ nínú kinní tí wọ́n play, tí mò ń play lẹ́ẹ̀kan yẹn, pé ó petition bàbá.
No, family wa ló petition. Ẹ má yẹ ká ṣe mistake. Before kí petition yìí tó dọ́dọ̀ family wa níjọ́ Sunday ni wọ́n ti ń drag Yomi. Ìtorí ẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ petition lélẹ̀, kò ń ṣọ̀rọ̀ petition, because nígbà tí ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń wá justice, tẹ́lẹ̀ ń sọ pé funfair ni wọ́n lọ ṣe ní state command lánàá, ah, ó kù díẹ̀ káàtó. Gbogbo yín ní Mohbad ẹ ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ yín. Tó bá jẹ́ pé èmi Andy ni mò ń block justice for Mohbad láti rí justice, kí ẹlẹ́dàá ẹ̀ kó ṣèdájọ́ fún mi bó ṣe máa ṣèdájọ́ fún ẹnì kọ̀ọ̀kan nínú wa nìyẹn, gbogbo ẹnikẹ́ni tó bá ti ń di justice lọ́wọ́, because èmi ò mọ ìdí tó jẹ́ pé ẹrẹ́yàn tó ń ṣe nǹkan ṣe understand. Ẹ̀yin náà lẹ sọ pé kí bàbá Joseph Alọ́ba, ó ṣe mí láàánú fún Joseph Alọ́ba tó ń wá justice fún ọmọ ẹ̀, tó sọ pé òun wá justice. Irú àná yẹn, ó yẹ kó wà ń bẹ̀. Ìwọ tó sọ pé àwọn CP ọlọ́pàá àwọn attend sí ẹ, tó bá jókòó síbẹ̀ ẹ lánàá, mo sure pé Joseph Alọ́ba tún máa gain a lot of fans lánàá yẹn. Kí ló wá dé táwọn kan sọ pé ẹ wọ́n set ẹ, wọ́n máa set ẹ up ní o, wọ́n máa mú ẹ lẹ̀ ní o, tó bá ti lọ, ó di Monday kan tó release ẹ o? Ṣé ẹ ráwọn tó wà lẹ́yìn bàbá ẹ̀? They are devil, they are devil. Wọn ò ní ẹ̀mí Ọlọ́run. Gbogbo àwọn tó èyí tó súnmọ́ bàbá ẹ̀, kò ń ṣe gbogbo wọn. Àwọn ẹlòmíì kàn ń tẹ̀lé bàbá ẹ̀, wọ́n kàn ń tẹ̀lé bàbá ẹ̀, wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. But àwọn tó súnmọ́ níṣọ̀rùn, wọn ò ní ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n kò sí ẹlẹ́ṣẹ̀ kan tó máa lọ láì jìyà ẹ̀ṣẹ̀, ṣe understand? But a dúpẹ́ pé gbogbo àwọn tó lọ lánàá, kò sí kankan nínú wọn tí wọ́n mú mọ́lẹ̀ o, because èrò ọkàn wọn ni pé wọ́n máa mú wọn mọ́lẹ̀ o, because mi ìmọ̀dí tó ṣe fẹ́ mú wọn mọ́lẹ̀. Wọ́n ń béèrè justice, ẹ̀tọ́ ni wọ́n ń béèrè. I still don't get it.
Wọ́n lọ attack yàn ń bẹ̀.
Wọn lọ attack, ṣe understand? Wọn lọ attack. Ìtorí ẹ̀ ṣe gbogbo àwọn tó lọ lánàá yẹn, èpè tí wọ́n ń gbé wọn ṣẹ́, orí ara wọn òun náà máa fi kó. Mo dẹ́nu dúró, ẹ ṣeun.
Thank you. Live.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé. Mr. Lati, ẹ kú iṣẹ́ náà, ẹ káàsán. Mr. Onílé, in fact, ẹ má worry, ilẹ̀ á gbè yín, ilẹ̀ Nàìjíríà á gbè yín, ilẹ̀ ọmọ Yorùbá á gbè yín. Tó bá ní èrè tó yẹ kẹ́ ẹ ti kó, tọ́jọ́ orí yín wá ti kọjá ibi tó yẹ kẹ́ ẹ ti kó, àwọn ọmọ yín á kó, ẹ dẹ̀ pẹ́ láyé, ẹ jẹ́rìí ẹ̀. Mr. Lati, ṣé ẹ rí, Ẹ ti kọjá ẹni tí ń kọjá lẹ́gbẹ̀ẹ́ gbó tẹ́ranko kan nu gbó máa máa dún wòròwòrò mọ́. Téèyàn bá ti kọjá nǹkan, kẹ́nìyàn wá mọ̀ pé òun kọjá ẹ̀. Kì í ṣe pé kéèyàn kọjá ẹ̀ kó sì máa wò ó pé ṣé òun ẹ ti kọjá ẹ̀. Òun ní ọ̀rọ̀ tí mò ń sọ ní bí ìjẹ́rìn tí ẹ rò pé bóyá mò ń sọ̀rọ̀ sí yín nípa bàbá. No, èmi ń try láti sọ fún yín wípé ẹ ti kọjá nǹkan tó jẹ́ pé ẹ máa rí nǹkan fact kan tẹ́ ẹ̀ ní lè sọ torí pé àwọn ọmọ kan wà níbi kan tó wọ́n mọ́ lè máa sọ̀rọ̀ pé kẹ́ máa wò ó pé bóyá wọ́n lè bu yín. Ẹ ti kọjá wọn. Ara mímọ́ ladìyẹ fi ń wọgbé, èmìmọ́ tó fi ń bọ̀ èmìmọ́ òun mọ́ lára. Kò sí èpè ọmọdé kan tó lè mọ yín mọ́. Ẹ ti kọjá ẹ̀. Ewúrẹ́ ló ń wọgbó tó ń fara ń kó èmìmọ́, ọ̀tá yín ló máa máa fara kó èpè yín. Ẹ má sọ kò sí èèyàn kan mọ́, àyàfi téèyàn bá kàn fẹ́ hùwà ọmọ ènìyàn wípé jẹ́ kí n hùwà ọmọ ènìyàn. Kò sí ènìyàn kan téèyàn sọ pé ìwọ yìí, ọmọ kékeré obìnrin téèyàn lè pè ránṣẹ́ òun ló yànyàn ẹ̀ ń dì í tó kú díẹ̀ kó kú, ó tún padà ń wà lára àwọn tó tún lọ ń bú ọmọ ọlọ́mọ tó ń ṣe wàhálà káàkiri. Níwọ̀ tó jẹ́ pé ó pẹ́lọpẹ́ bí àdúrà kan tó rí ṣe níbìkan ló ka ikú kúrò lórí ẹ̀, tó yẹ kó jókòó síbì kan kó máa yan lọ. Ẹ wo, ẹ sọ̀rọ̀ kan lánàá, ó dùn mọ́ mi nínú. Ẹni connection tí Yomi ní ẹlẹ́ẹ̀ni, ẹni connection yẹn ló fi ń wọlé. In fact, tẹ bá rò pé ẹ ní àwọn ọmọ yín tẹ bí lè ní wọ́n dẹ̀ máa ní connection jù bẹ́ẹ̀ lọ lọ́la, tẹ́ máa sọ pé ṣé ẹ̀yin rẹ̀ ní agbára Ọlọ́run, ayé ò ní fọwọ́ bògo wọn. Bẹ́ẹ̀ ṣe gbà fún ọmọkùnrin tó ń jẹ́ Yomi, ẹ tẹ́ là á lànà ẹni pé connection tó ọmọkùnrin yìí ní ló ń lò fún yín. Ẹ fọgbọ́n fọ̀rọ̀ kẹ́ fi bo ògùn ẹ̀ mọ́lẹ̀, ẹ sọ ọ́ bó ṣe wù kó ṣe le tó láyé, àwọn ọmọ yẹn á rògòlò. Ṣé ẹ rí wọ́n gbé coroner, wọ́n ò gbé coroner, àwọn people yìí ń ṣe kínní bíi pé tó bá ti rí èèyàn kan tó fẹ́ lọ síbi tí òótọ́ wà, wọ́n á sáré wá nǹkan kan tó fẹ́ fi divert attention àwọn èèyàn lọ bì míì, bíi pé wọ́n ti rí wípé ọmọ Yomi ibi tó ń lọ ọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá wa, ẹ jẹ́ ká sáré gbé coroner yìí dìde káwọn èèyàn rí wípé òkè wọ́n ti bẹ̀rẹ̀ coroner náà, kò ní decide yẹn. Gbogbo nǹkan tó ń jọmọ́ wípé wọn ò ṣàfẹ́, even ẹ̀mí bá ṣe rí pé ọmọbìnrin Wùmí ni ò fẹ́ justice, ẹ̀mí bí àwọn the other side bá ṣe wà gan lẹ́ẹ̀mí máa wò àbí àwọn ilé gan tá à ń tẹ̀lé gan náà ò fi gbogbo ara wa ni. Èwo ni pé ká yàgbẹ́lẹ̀ ká rẹ́ni tó fẹ́ bá wa kó, ká tún máa sọ pé kò kúrò, mo fẹ́ lọ rẹ ẹlẹ́dẹ̀ tó máa jẹ́ ẹni tó wá fẹ́ kó yín kó àtẹlẹ́dẹ̀ tó máa lọ ṣènáwó fowó rà. Ẹ jọ eléyìí kọjá pé ẹ ọmọ kan lè dúró síbì kan kó bú yín èpè ṣẹ́rí òkò tá a bá sọ mọ́ pẹ̀lọ́pẹ́ ń sọmọ́ ni. Ẹ má ro ti pé ọmọ kan fẹ́ ṣèpè fún yín, èpè tó ń bá ṣe wọn àforí ara wọn kó èpè kankan ò lè mọ yín. Ibi tẹ́ ẹ kọjú sí ni ẹ kọjú sí. AIG ló ń súnmọ́ IG ní Inspector General Police, ta ló tún kù? Wọ́n fi ẹ́ jọba olófẹ́ wà wúre, kí ló tún fẹ́? Èèyàn kan ti ń bá commissioner police sọ̀rọ̀, tí ń bá AIG sọ̀rọ̀, ẹlẹ́ẹ̀bá ṣe ta lẹ wá fẹ́ bá ṣe tẹ́ fẹ́ fi ní connection dọ́dọ̀ ẹni tó fẹ́ fún yín ní justice? Torí ibi tí mo rò pé ó yẹ kẹ́ wá connection dé tó máa pin náà lẹ́tọ́ òun ni ọmọkùnrin yìí ń dè yìí. Síbẹ̀síbẹ̀ ẹ bá ṣe ẹ̀dẹ̀ ń fẹ́ kí ẹ máa sọ fún mi lójú mi pé ẹ̀ ń wá justice, kí n gbà yín gbọ́. Báwo mo fẹ́ gbà yín gbọ́? Bí ẹni lọ sí Ìkòròdú tó kọjú sọ̀nà Maryland ni màá kà yín sí pé ẹ kàn sọ lẹ́nu ni. Tó bá yẹ pé lóòtítọ́ lẹ̀ ń wá justice, ẹ jáde kẹ́ ẹ wá justice pẹ̀lú ọmọkùnrin níbi tó ń balẹ̀. Tó bá lẹ́sẹ̀ tó ṣẹ̀yìn separately, tẹ́ bá parí justice, ẹ pè sẹ́yìn kẹ́ sọ fún. Even kò wá sẹ̀ṣẹ̀ tẹ́nìyàn ń ṣe ènìyàn tó bá ti débi wípé ọmọ mi ń kú lọ, ó fi kòkó tó ń sálẹ̀ sínú abà, ó wá bá ẹ jí ọmọ ẹ, ẹ̀ṣẹ̀ yẹn ti parẹ́ mọ́bẹ̀. Mo wá wá nǹkan tọmọkùnrin ṣe fún yín, mi ò rí ju wípé ẹ ṣáà rí wípé ni wípé wọ́n sọ pé ẹni tó bá ti wá justice yìí, wọ́n máa fún ní president Nàìjíríà, so èmi ló gbọ́dọ̀ wá, wọn ní o gbọ́dọ̀ wá. Mi ò mo wá títí tí mi ò rí kí lọmọkùnrin ṣe fún yín, mi ò mọ̀. Bàbá jáde, bàbá ẹ jáde, kì í ṣe pé mo máa attack bàbá, èmi mo fẹ́ràn bàbá jù tẹ́lẹ̀. Oníkan lára wọn tí mo máa ń ránṣẹ́ sí nígbà yẹn bọ́ nǹkan tó ń bí mi inú dé sáà kan, mo rí wípé àwọn kan ń bá ẹ ń jà sí pé wọ́n bọ́n ṣe fẹ́ rí ojútùú ọ̀rọ̀ yìí. Ẹni yẹn ló wọ́n máa tiẹ̀ tó máa bá jà, tó ń bá ń tiẹ̀ gan, ìwọ fúnra rẹ̀ tirẹ̀ ẹ̀ náà. Wọ́n ní ìbíyèsíra làgbà ológun àgbà. Mr. Lati, kí n má sọ̀rọ̀ jù, ẹ jọ̀ọ́, ẹ ti ọmọkùnrin yìí lẹ́yìn bí ẹ ṣe dúró ẹ. Mo mọ̀ pé nígbà mìíràn Ní tẹ́lẹ̀ ni o, mo mọ̀ pé ẹ ronú bẹ́ẹ̀ mọ́ tẹ́lẹ̀. Ẹ lè máa rò ó pé bẹ́ẹ̀ ṣe lọ ti olórí ọmọ kan lórí kíní obìnrin yẹn ń jọ síta, ẹ lọ gbà á tira tó yẹ pé ó fumble at the end of the day, tó lọ jẹ́ pé kíní, ẹ lè máa rò ó pé kẹ́ má tún lọ ṣe mistake bẹ́ẹ̀ lẹ́lẹ́kejì. Àmọ́ eléyìí ó kọjá irú yẹn. Eléyìí ojú wa ló ti ń lọ sọ́dọ̀ ọ̀gá àwọn ọlọ́pàá yìí tó ń ṣù ẹ̀. Lóòótọ́ wọ́n lè dáwó fún náà kó jẹun, dídán ni kó jẹun, dídán ni kó wọṣọ. Ibi téèyàn bá ti ń ṣe ló ti ń jẹ. Wọ́n ní wọ́n dáwó, èló lowó ọ̀hún náà? Eléyìí tán ti ń dá látijọ́ tẹ́ ẹ̀ rí túmọ̀ ẹ̀, tẹ́ ẹ̀ tí ẹ̀ rí pé èèyàn kọ̀ọ̀kan wọ ọ́fíìsì kánsílọ̀ nǹkan, ẹ̀dẹ̀ ń dáwó fún èèyàn kan, ẹ̀ rí gbogbo bó ṣe ń ṣiṣẹ́. Tó bá ń tinú ẹ̀ jẹun, tó ń wọ bàtà, èmi ò tú o, tó bá ṣáà ti ń ṣiṣẹ́ tarun. Ẹ ṣé gan, kí mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Latisne, can you give me one minute?
All right.
Ẹ jọ̀ọ́, nígbà tí onílé, sorry, nígbà tí baba Mohbad tí ó lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, gbogbo ìgbà tó lọ tí àwọn èèyàn ń pè wọlé, ìjẹ́ mọ̀ pé owó máa wọ inú charity Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní moment yẹn nígbà tí ó showcase yẹn? Ìjẹ́ mọ̀ bẹ́ẹ̀? Mélòó nínú wa ló lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe understand pé ah, èlò ló wọlé nígbà tí ó gbé baba Mohbad wá yẹn? Number one. Secondly, nígbà tí bàbá tó lọ sọ́dọ̀ QH Radio, bí àwọn èèyàn ṣe ń gbọ́ ọ̀rọ̀ bàbá, mo sure pé àwọn èèyàn máa mú owó sínú àkáǹtì
When can you get the money for the
I wanted to make a bargain with you.
QH Radio fún ìtẹ̀síwájú nípa bá ṣe máa rí justice. And now, owó tí wọ́n dá fún Yomi, kò ń ṣe Yomi ni wọ́n dáwó fún, inú NGO Yomi ni everybody dáwó sí. Tí a bá fẹ́ béèrè accountability, ṣe ń gbọ́, kò ń ṣe tiwọn, àwa la dáwó síbẹ̀, ṣe understand? Àwa la dáwó síbẹ̀, a dáwó fún Yomi, inú NGO Yomi òun la dáwó sí.
Ẹ bá pa tap, ẹ bá pa tap.
Ṣe understand? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Wọn ò dáwó fún Yomi, inú NGO ẹ̀ ni wọ́n dáwó sí. Nǹkan tó dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ó sì ń tẹ́ wa lọ́rùn, òun dẹ̀ la dúró tì pẹ̀lú iṣẹ́ tó ń ṣe. Thank you.
Ó yá, onílé.
All right. Thank you, sir. Andy. Good afternoon from my hand here.
The next person.
Host, Bùdálàtí, ẹ káàsán sir, mo kí yín. Mo kí gbogbo panelists tó kù. Mo dẹ̀ kí gbogbo commenters nísàlẹ̀. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun. God bless you all. Bùdálàtí, I went and I saw it all yesterday. I was there. Despite the fact wípé ara mi ò yá. In fact, mo máa kọ́kọ́ débẹ̀, òyì kọ́ mi, mo ní sùúrù, mo dúró, mo regain strength wípé lè iṣẹ́ àjọ máa ṣe ni. Mo dẹ̀ rí from the beginning to the end. Yomi, ọmọ ẹ̀ kankan ò ní ṣánkú lágbára Ọlọ́run. God bless you. Thank you so much. Bọ́dà Láti, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín sà. Ṣàn láàárín ajé ní múni pẹ̀kọ̀rọ̀. Kò sọgbọ́n tó lè dá, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn. Despite the fact wípé bí àwọn people yìí ṣe ń gún yín tó, tí wọ́n ṣe ń tẹ̀yìn mọ́lẹ̀ tó, tí wọ́n dẹ̀ ń gba ara yín tó ń ẹ́ńtà wa, tó ń ẹ́ńtà wa fans yín, you kept on telling us wípé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ìgbà wo la fẹ́ ṣe sùúrù yẹn tó, Bọ̀dá Láti? Gbogbo nǹkan kọ́ ni sùúrù yanjú o, gbogbo nǹkan dẹ̀ kọ́ ni violence yanjú. Some people will not just sit down láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n. Wọ́n á kàn analyse show yín, wọ́n á analyse submission táwọn panelists yín give, wọ́n á analyse comment, àwọn comment section yín, wọ́n á dẹ̀ jáde fún yín, wọ́n á dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bú wọn. Ọjọ́ mélòó lẹ ti ṣe irú ẹ̀ ní bíbáyìí? Meanwhile, ẹ̀ǹkan ṣoṣo tẹ́ ẹ bá sọ̀rọ̀ lọ sí side wọn, wọ́n á sáré dìde láti bú wa, láti bú wa, comment section bú wa, panelist bú wa. Ẹ̀ tún ní ká dákẹ́ fún wọn náà ni, àtúnṣe máa dákẹ́ yìí náà ni. Pẹ̀lú ẹ̀ náà sà, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ try láti gba arò yìí without replying them, kí náà sì fi san fún yín dé ní. Bọ̀dá Láti, start replying them, start replying them, and we are fully ready to reply them. Let's call ẹni tó bá ponú wípé yes, ó ponú ni. Ẹ sà, we are not here láti defend anybody. We are here to fight for Ìlérí Olúwa tí ó lè sọ̀rọ̀ mọ́, and we are here to fight for ourselves, kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ sáwa náà lọ́jọ́ iwájú. Every other person tó kù ló lẹ́nu tiẹ̀ láti fi sọ nǹkan tó bá wùn. Àwọn tó ń gbèsè yìí yẹn, tó bá yẹ pé nǹkan táwọn fẹ́ nìyẹn, ẹ jẹ́ kán fèsì ẹ̀ bẹ́ẹ̀ bọ́n yẹn fẹ́ nìyẹn, ó dẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Àwa tá a fẹ́ mọ́, we are crying out and we are saying we don't want this kind of a thing and we don't want it náà ni. Kò ní ṣẹlẹ̀ sí wa, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sọ́mọ wa. So sir, please leave us alone. Let us reply them. It is time we reply everybody. You will not be here trying to cover them wípé "Ẹ ṣáà fi wọ́n lẹ̀, ẹ má worry, màá bá wọn sọ̀rọ̀." Àwọn èèyàn ń jáde, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. They sit online to analyse rubbish. I tell you, sir, rubbish ni wọ́n analyse, torí mo rí lánàá wípé rubbish ni a lot of them wọ́n analyse, rubbish. So sir, please, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ dẹ̀ jẹ́ ká reply anybody tó bá ti gbé wá. Àì reply yín, sir, ó fa reason. Wọ́n ní tíyà ńlá bá gbéyàn ṣanlẹ̀, kékeré náà máa rò pé òun ní muscle tó fẹ́ flex. Àì reply yín ló ń jẹ́ káwọn kọ̀ọ̀kan náà máa yọ ẹnu wá. Ẹ jẹ́ ká jọ búra wa. Tẹ́ ẹ bá ti lódodo wọn lọ́wọ́ pé wọ́n bú yín, ẹ screen record ẹ̀ sọ́wọ́, ẹ keep ẹ̀, ẹ jẹ́ ká fún wọn lésì. Wọn ò jọ gbẹ́nu afálágbà. For now, we are all Nigerians. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyẹn lórí ìyẹn, sir.
That is that.
Now, lórí ti Yomi àti ibi tá a lọ lánàá, we went there. Bá a ṣe délé, àbá commissioner of police nílé rárá, but a bá assistant ẹ̀ nílé, which obìnrin ni. Ó dẹ̀ jáde wá bá wa moment tán ní ká wọlé. A dúró lẹ́nu ọ̀nà ìta gan pẹ́,